Ìyá Kùránì pẹ̀lú aṣíwájú, ibẹ̀ ni à ń lọ yìí o. Gbogbo Sabilu Najat all over the world. Má bínú orí o, sì má bínú o. Bí ní bá ń bú ẹ báyìí, tètè kúrò lórí prógrámù o. Tí inú bá ti ń bí ọ, má sáré jù, má sáré jù, má sáré jù, má sáré jù. Tí inú bá ti ń bí ẹ, tí inú bá ti ń bí ẹ, tètè kúrò lórí prógrámù o. Ọ̀kan náà ọmọ ìyá rèé. Ẹni pé Islam dùn. Tí inú bá ti ń bí ẹ,
Aleykum salam ya dáadáa lẹ́wàá o.
tí inú bá ti ń bí ẹ, tètè kúrò lórí prógrámù o. Mo ti ń sọ kalẹ̀ o. Tó BP rẹ̀ á ga o, BP rẹ̀ máa ga báyìí o. Mashallah. Mamada, kò rọrùn ká wọlé o. Kò rọrùn ká wọlé o. Kò rọrùn ká wọlé o. Ìyá wa rèé o. Ẹ dìde. Ẹnìkan sọ lórí program wípé sẹ́nìkan máa ń bí Kùránì ni. Ẹnì kí bí Kùránì, àmọ́ Kùránì máa dáni lọ́lá. Alhamdulillah. Aṣíwájú àdínì, bismillah. Gbogbo Ọ̀yọ́ State, ìyá rèé o. Wọ́n ní ẹ dìde, wọ́n ní ẹ dìde. Wọ́n ní ẹ dìde. Bàbá wa òkúta gí. Bóyá kẹ ẹ dúró báyìí, ẹ jókòó. Bàbá wa Rábítàdà, bàbá wa ọlọ́pàá ẹ̀wà, bismillah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ayé, ẹ jẹ́ á ṣe alhamdulillah.
Alhamdulillah.
Ẹ dákun, ẹ tó jẹ́ á sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ẹ tó jẹ́ á sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Bàbá wa Ẹ̀sà Òkè, bàbá wa Amiru Àjàlá, bàbá wa Amiru Àjàlá, bàbá wa Ẹ̀sà Òkè, bàbá wa Ẹ̀sà Òkè. Ẹ dákun, ẹ máa bọ̀ báyìí. Àwọn sàbábùdà, Ògo Ìlọrin, àwọn Ògo Ìlọrin náà ti wà ń bí. Alhamdulillahi Rabbil Alamin. A dá ọpẹ́ fún Ọlọ́run. A tún dá ọpẹ́ fún Ọlọ́run. A tún dá ọpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí àṣà wa nílùú wa tá a wà yìí, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹni àdúrà àkọ́kọ́ fún wa nílùú yìí, òun náà ni ọlọ́lọ́wọ́ ọba ìlú Ìlọrin. Ìlọrin, kárí gbogbo àwọn àyímà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Kárí gbogbo àwọn àlùfáà wa. Ìlú Ìlọrin láti àná wá tó fi dè ní ìlú ẹ̀sìn ni. Ọlọ́run tún wá fi hàn wá lọ́dún yìí wípé a nílùú yín ìlú ńlá ni, onírú eléyìí fi ṣẹlẹ̀. Èèyàn ò ṣe máa gba Islam, èèyàn ò ṣe máa wọnú ẹ̀sìn. Èèyàn ò máa jẹ́ ìsìnfẹ́ nìkan tí ń sọ lánàá pé tẹ́ bá fẹ́ ṣoore fún èèyàn, ẹ̀ tún wá ń pariwo síta. Ẹ ìyá yìí ò kéré, tẹ́ bá mọ̀ pé kò dùn yín, kò nídìí pé ẹ̀ tún sọ yìí mọ́. Láti ẹnu iléeṣẹ́ tiwa àti àwọn àlùfáà wa, wọ́n yìí máa padà sọ̀rọ̀ o. A kí aṣíwájú wa káàbọ̀ sí àlàáfíà. Màmá wa tí Ọlọ́run ní kí wọ́n gba Ìsìláàmù náà rèé, ìyá wa Alhaja Awa, Alhaja Insha Allah, Alhaja wa Insha Allah. Màmá ti lọ ṣe pásítọ̀tù lánàá, ti lọ ṣe pásítọ̀tù lánàá, wọ́n ti lọ ya pásítọ̀tù lánàá. Olùwà tó ń sọ fún ọ yìí o, bó bá tètè máa lọ, kíyà tó dé láti Mọ́kà, tètè máa lọ o, torí ìyá yóò lọ Mọ́kà yóò dé. Nínú àwọn oore tọ́lọ́run tó wá ṣe fún ìyá, bàbá wa chairman, mo wá ṣe prógrámù lọ. Wàláhì, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àlérò ẹ o, àánú nìyá ìrígbà o. Wàláhì tàláhì thumma billah, àlérò ẹ o. Ọlọ́run kakọ kádàrá pé ìyá ìrà àánú gbà ni.
Bí ìyá ṣe fẹ́ lọ dúpẹ́ fún bàbá wo Òkúta Gidi táwọn ń ṣe fídíò lọ́wọ́ pé ìyá wà lọ́dọ̀ àwọn o, ìyá gba Islam o, èmi kàn join life yẹn ni. Èmi bá join life yẹn pẹ̀lú orúkọ ti tèmi. Èmi bá ń comment bẹ̀ pé ah, ìyá yìí ti gba Islam, á dẹ̀ wá wá gbogbo ọ̀nà láti help ìyá yìí. Mo kàn sọ bẹ́ẹ̀ lórí program ni. Bàbá Abdul bá sọ pé ah, bàbá Alifulani wà ń bí o, àwọn náà ti join program wa o. Wọ́n sọ pé àwọn mo ní lágbá lálẹ́ yìí ní màá dẹ̀ ṣe program fún ìyá yẹn. Àwọn á kú lórí program, ó dálẹ́ kí n bẹ̀rẹ̀, àwọn sheik pè mí, Sheikh Sulaiman Ẹ̀sà Òkè wọ́n bá pè mí pé ah, kí n dákun, gbogbo ọ̀nà a gbọ́dọ̀ wá ọ̀nà fún ìyá yìí kó tiẹ̀ fọ́dá ẹ̀ lẹ́fọ́ lọ́hùn lágbára Ọlọ́run, àwọn ó dẹ̀ pa síwájú.
Allahu Akbar.
Dídé bí aṣíwájú lè ní ọlá Ọlọ́run, ọlá àwọn ni o. Káàtì ìṣẹ́mí náà ṣe méjì, aṣíwájú kan pè mí ni. Bẹ́ẹ̀ gbọ́, ìyá yẹn ti rí mùsùlùmí, olóò ti gbà sílámù o.
Allahu Akbar.
Kódà à ń ṣe program fún lọ́wọ́ o, àlífò nìkan láwọn fún wọn ká o. Àbá Saheed Shittu 500,000 nígbà yẹn o, bọ̀ owó yẹn ti padà di 1 million o. Abana 1 million, àṣà ń pe àwọn èèyàn. Bàbá ní ìyẹn táwọn ó ṣe fún ìyá yìí, ojú ń táyé tó ń ṣe lọ o.
Kálukú ṣe lọ.
Wọ́n ní táwọn ó ṣe fún ìyá yìí ni pé lágbára tọlọ́hun máa ń gbé sójú wọn. Ní táwọn ó ṣe fún ìyá yìí lágbára tọlọ́hun, àwọn ó kọ́lé fún ìyá yìí, àwọn ó kọ́ mọ́ṣáláṣí fún ìyá yìí, àwọn ó tún wá ra mọ́tò fún ìyá yìí. Bàṣẹ mọ́ ní etí èmi nìkan kọ́ ní ó gbọ́ eléyìí o. Aṣíwájú wa sọ ń bẹ̀ wípé gbà tí n bá fẹ́ wá sí Ìlọrin pé èmi àtàwọn àti gbogbo àwọn rábítà àwọn ẹ̀ńtọ́rìjì àwọn àjọ wa. Ọjọ́ náà ló wá pélé nìyí.
Alhamdulillah.
Tó Alhamdulillah, ọjọ́ náà ló pé ìlú Ìlọrin náà ládé yìí.
Láyọ̀ ẹ̀sùn láyọ̀. Bẹ́ẹ̀ni.
Tó bàbá, over to you, over to you. Tó.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lórúkọ alága Rabitatul Ulama'i li Himayati Turathi Ìlọrin al-Islami. À ń kí bàbá wa Alhaji wa aṣíwájú fún gbogbo Ọ̀yọ́ State lápapọ̀ káàbọ̀ sí Ìlọrin. Bàbá wa alága, àwọn náà ni wọ́n kí wọn, àmọ́ formal introduction, bàbá wa alága àwọn ni Alhaji wa Yusuf Pàkátà Ọlọ́pọ̀ Ẹ̀wà, tí wọ́n ń jẹ́ chairmanu Rabitatul Ulama li Himayati Turathi Ìlọrin al-Islami. Pẹ̀lú wọn ní gbogbo àwọn tá ń jẹ́ olóyè ẹgbẹ́ ọ̀hún látọ̀dọ̀ èmi Alhaji Muhammad Kamil Ọlárẹ̀wájú Imam Gentu, àfáàwà Alhaji wa Imam Erubu tí wọ́n ń jẹ́ àkápò ẹgbẹ́, bàbá wa Alhaji wa PRO wa àwọn náà bẹ́ ń bí, Sheikh wa Abu Yasin wọ́n bẹ́ ń bí, àfáàwà Alhaji wa Abdul Fatah Arówólò Magaji tí wọ́n jẹ́ chairmanu ọ̀dọ́ gbogbo àfáà Kwara State Majlisu Shababul Ulama wọ́n bẹ́ ń bí, àfáà wa Muhammad Ahmad Labib Agbaji ìjọba àwọn náà bẹ́ ń bí. Tọ́ jama Rabita Adabiya Markazi Zumura bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àgbáríkìdọ́mà ló kó sínú. Bẹ́ẹ̀ náà ni JNI Jama'atu Nasrul Islam fún gbogbo Kwara State, kọ́lá secretary àwọn bíi Alhaji Ibrahim Abdullah. Bẹ́ẹ̀ náà ni CMO Council of Muslim Organization. Gbogbo àwọn yìí àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nítorí àsìkò la fi construct tí ń jẹ́ rọ́bítọ̀ kọ́dà ògo Ìlọrin náà inú rọ́bítọ̀ ní gbogbo wájọ wà lápapọ̀. Àwọn microphone yóò máa lọ́dọ̀ àbáwa Alhaji wa Yusuf Bakata Ọlọ́pọ̀ Ẹwà chairman.
Alhamdulillah, sorry, ẹ jẹ́ kí bàbá wa tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ secretary àbí?
Secretary.
A dúpẹ́ lọ́wọ́ wọn. Nínú àwọn ẹgbẹ́ wọn ti sọ ọmọ náà ọ̀rọ̀ nísìnyí. A kí in absentia, I am the vice president. Mílábàdàn ti di vice president, president ti wà bẹ́ẹ̀ náà nù. Alhaji wa Murtada Adio Baba Bariga, àwọn ni president Ògo Ìlọrin.
Nínú àwọn ẹgbẹ́ tó tún wà lọ́ndà ọba Ìlọrin, rábìtà náà ní gbogbo wa, inshallah. Aki alhamdulillah.
الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله وعلى آله وصحابته ومن اقتفى بآثاره إلى يوم الدين. Ìwà ń bí wa lénìí tó bá ń túmọ̀ sí nǹkan kan, ó ń túmọ̀ sí ọpẹ́.
Alhamdulillah.
Ká tó sọ gbólóhùn kan, kìí ṣe tí ó pẹ́ rárá. A kí onílé táwa ń kà kún àlejò, àwọn Aláàjì wa aṣíwájú àdínì fún gbogbo Ọ̀yọ́ State. A kì í kú oríire, a kì í pé ìdáyọ̀ Ọlọ́run ló tì í débí ilé ni, torí kìí ṣe ẹ̀yin nìkan lólówó ní Ọ̀yọ́ State, kìí ṣe ẹ̀yin nìkan lólówó ní Lagos State àti Ògùn State àti gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ àwọn àfáà Alfulani. Kí ìgbónára yìí pé ha èèyàn ló ṣe báyìí inú ẹ̀sìn kó tó gbé yín kẹ́ tó sọ ń tẹ́ sọ. Ẹlòmíì lè wá sọ bẹ́ẹ̀ kọ́ pé orí afẹ́fẹ́ nìkan náà ni ó mọ̀.
Allahu Akbar.
Ṣùgbọ́n wíwá tẹ wá bí yìí ó fi hàn yí pé ń tẹ́ sọ yẹn ẹ ṣetán láti múṣẹ ni.
Ó ti kó ní ọ́díò.
So ó ti kó ní ọdún.
Ó ti kó ní ọ́díò mọ́ ni.
So àjẹ́ pé minal mu'minina rijalun sadaqu ma ahadullah alayhi. Ìyẹn la bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba fún.
Ẹ gbọ́n sí.
Ẹ̀ẹ̀kejì, a bá ìyá wa Hawa, a bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A fẹ́ fi yé wa yí pé àwọn kọ́ ni wọ́n kọ́ láǹfààní irú nǹkan báyìí. Àwọn kan tó fẹ́ ṣe Ọ̀ṣun ní odò Mòrò, àwọn nǹkan bíi 17 ni wọ́n wá sọ́dọ̀ wa ní ilé Balógun Alánàmú. Àwọn náà yọ Ọ̀ṣun náà ni wọ́n sì wá pẹ̀lú èèyàn wọn. So pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ, Ọlọ́run ní kárí gbogbo àwọn 17 yẹn láwẹ̀.
Èèyàn 17 ló wẹ̀ sí Islam.
So kò ju oṣù 2 lọ, a bá tún gbọ́ pé ìyá Ọ̀ṣun kan náà ti tún hù níbẹ̀.
Òun náà bá tún lálẹ́
So a bá tún pe òun náà, ó wá bá wa. So òun papọ̀ máa tán jọ wá, wọ́n jẹ́ 10. Ọ̀rọ̀ náà la bá sọ, a bá wọn sọ̀rọ̀, a bá wọn sọ̀rọ̀, Ọlọ́run sì ní ká gbà. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá la wẹ̀ sínú Islam.
Àwọn mẹ́wàá ní àwọn náà tún wẹ̀ sí Islam, ó jẹ́ 27.
So
Challenge òkúta gidi níbi tí wọ́n ti ń ṣe lọ́wọ́ lọ́hùn náà.
Mò ń bọ̀. Ṣé wá rí ihun tí mo fẹ́ mú jáde ni pé ká ní mọ́nì ń bi kádàrá ni o.
Ká ní
mọ́nì ń bi kádàrá.
Tó ń gbọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a ṣe yàn án.
Bọ́lọ́hun ṣe ní ìyá ìyẹn tiẹ̀. Ọ ló ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run yìí pé yóò mọ tí ń jẹ́ adùn ayé, ṣùgbọ́n ọ̀nà olówó àgbègbà. So ó wá gbé láti ibi tó ti gbé, Ọlọ́run wa ní kó já síbi tó já sí, gẹ́gẹ́ bí ànábì wa Yusuf alayhi salam.
Salatu wassalam.
Ẹ rí i pé gbogbo àwọn ìgbésẹ̀ rẹ̀ lẹ́yìn pé wọ́n jù sínú kànga, wọ́n ta ó dẹrú, láti bẹ̀ ó di èrò ẹ̀wọ̀n, láti bẹ̀ ẹ̀wọ̀n lọ́lọ́run sì tó wá gbé débi tó ń lọ.
Allahu akbar.
So gbogbo eré tí ìyá wa Hawa tó ṣe lọ, Ọlọ́run kan ṣe ń sábàbí ni pé ọ̀nà tí ń gbà kí ọ, ọ̀nà yẹn yóò lọ síbi pé ọ̀rọ̀ rẹ̀ ń fi sẹ́mi gbogbo àwọn èèyàn, tọ́rọ̀ rẹ̀ ó sì káwọn èèyàn la.
Láì sí pé nìkan bá òun sọ̀rọ̀.
Ọlọ́run ní ọ́ débi tó ń lọ, àmọ́ yín gbé ọgbà runway.
Afẹ́ká ibi tí mo lọ ni pé ká gba kádàrà gbogbo àti àbá ń gbọ́ wa, bọ́lọ̀ ń ṣe yan tìyá yìí ni. Mo sì bá Alhaji wa Alfulani dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀.
Alhamdulillah. Oríire.
Torí ihun tí wọ́n ṣe yìí, tán bá ní ta ló ní ọ̀pọ̀ ládàá rẹ̀ jù, ẹ̀yin ni.
Allahu akbar.
Torí tí ẹ̀ bá náà hàn sórí afẹ́fẹ́, ó ṣeé ṣe kí àwọn Alhaji wa síwájú ká má gbọ́, ó ṣeé ṣe kí gbogbo àwọn tán donate ká má gbọ́, ṣùgbọ́n ẹ wá ṣe é, Ọlọ́run sì ní ká tẹ́tí gbọ́ yín, Ọlọ́run sì ní kí ọ̀rọ̀ yẹn kó wọnú ẹ̀mí, kó wọnú ọkàn náà fi gbégbèsè tí wọ́n gbé. So pẹ̀lú bí bọ́rọ̀ ṣe wá rí ní ó kọ gbogbo wa, Pátápátá a kí àwọn Aláàjì wa lẹ́ẹ̀kan sí ipe ahlan wa sahlan wa marhaban bikum. A dúpẹ́ fún yín púpọ̀. Tí ìròyìn bá pọ̀ nù Ìsìláàmù báyìí, Ìsìláàmù kò ní mọ ní sùúrù. So díẹ̀ lẹni tí ó wà nù Ìsìláàmù tọ́lọ́run sì kẹ́, tọ́lọ́run wá fi yé pé in tó mo fi kí ọ yìí mo fẹ́ kó máa ná fún àwọn tó kù díẹ̀ káàtó fún ni. Díẹ̀ lẹni tó gbọ́ yé bẹ́ẹ̀, Ọlọ́run tó wá ní kẹ́yìn lágbọ́ yé bẹ́ẹ̀, tẹ̀sí ń ṣe bẹ́ẹ̀. Irú èmi tí ń sọ̀rọ̀ yìí nísìn, èmi ò mọ̀ yín rí tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí ó tara bẹ́ẹ̀, mo gbúrò yín àkọ́kọ́, mo tún wá mọ̀ yín báyìí.
Alhamdulillah.
Látara bẹ́ẹ̀, àìmọye àwọn èèyàn tán ti wá gbúrò yín bẹ́ẹ̀, kẹ́ mọ̀ yìí pé rẹ́kọ̀dù níwájú Ọlọ́run kì í ṣe tí èèyàn lè fọwọ́ rọ́ dànù. Ọlọ́run ọba tí máa ń sanni lẹ́san, Ọlọ́run mọ́sà bá yín bá
Àmín.
kó bá a dúpẹ́ fún yín.
Àmín.
Ká ní ó bá kọ ẹ̀mí kúkúrú fún yín, kọ́lọ́n kó sàwọ́lá dáadáa yìí tẹ̀ ń ṣe yìí, mọ́sà sọ ọ́ di ẹ̀mí gbogbo.
Àmín.
Torí pé a rí kà inú gbólóhùn ànábì pé wọ́n ní ànábì ní la yazidu fil umr illa albirr wa la yaruddu al-qada illa du'a. Kò sí tó lè lé ẹ̀mí kún tayọ kí ẹ̀ máa iṣẹ́ rere. Ara iṣẹ́ rere kan ẹ̀ ń ṣe. Kò wá sí tó lè yí kádàrá padà àyàfi àdúrà. Àdúrà náà làwa ń ṣe fún yín yìí. Gbogbo ohun tó wá kàn tẹ́yìn náà ń lé tọ́lá ọ̀bọ̀ tí ì ṣe fún yín, kó wọlé eléyìí pé ọkàn ọ̀pọ̀lọpọ̀ àìmọye àìmọye lẹ́ ti fi ìdùnnú sí. Ọlọ́run tẹ̀ ń lé Ọlọ́run mọ́sà fi lé yín lọ́wọ́ nírọ̀rùn, kọ́lọ́ máa jẹ́ kẹ́ máa padà sí ibò. Amina.
Àmín.
Amina.
Àmín.
Inna àtẹ̀yìnà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa chairman gbogbo Rábítà, adúpẹ́ lọ́wọ́ yín o. Jazakumullahu anil Islam wal Qur'an khairan. Síwájú kí a tó kí aṣíwájú tó sọ̀rọ̀, síwájú ká síwájú tó sọ̀rọ̀, èsì kan rèé, ẹ ṣe èsì kan léléyìí. Ìyá gba ilé mi gba tọ́mtọ́m. Èsì kan léléyìí fáǹfààní ìwọ tó ń sọ lórí social media, ṣé ẹni tó ṣe gba Ìsìláàmù òun láwa lọ́wọ́ àná lọ́mọ́ká dákun sí kádàyà padà sẹ́wọ̀n ni. Ẹ̀yin olówó wa, ẹ máa ra àwọn èèyàn lọ́wọ́. Ìwọ náà ní pílátífọ́ọ̀mù mùsùlùmí tó bá rí pé ó ní ìnira, ṣe prógámù tiẹ̀ náà fún wọn, káwọn fáǹsì ẹ ṣe kí ni, káwọn fáǹsì ẹ fún lówó tí ò lé. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kẹ́ má bínú o, wọ́n á ní kíní kan ṣe àkọ́pà àjẹ́, ó ti yé lẹ́nu wọn. Eléyìí tásíwájú ṣe yí ìsálà kọ́kọ́ tí wọ́n dẹ̀ ti ń ṣe fẹ́ni tọ́lọ́run bá ní ó mọ̀ wọ́n. Eléyìí ò dẹ̀ ní jẹ́ àṣemọ́, torí pé ọlá ò ní tán lọ́wọ́ wọn, owó ò ní tán lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa lówó, a dúpẹ́ lọ́wọ́ yín. Torí àwọn níjọ́ tí aṣíwájú bàbá wa nígbà tá a bẹ̀rẹ̀ sí ní gbowó fún ìyá yìí, àwọn kìnìún náà bá bẹ̀rẹ̀ sí ní gbowó, ẹ̀mọ́ méjì náà ti mọ́lé. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé Islam Ọlọ́run ni a máa borí.
Alhamdulillah Rabbil alamin.
Ọlọ́run ni a máa ṣe kíni?
Ká máa borí.
Ká máa borí. Alhamdulillahi Rabbil alamin. Ó lé kíni? Ó sì kí n gbá kan jù kan lọ.
Allahu Akbar.
Àbálàbí ìwúrà. Kò sọ̀rọ̀ mọ́. Bàbá wa síwájú kí bàbá wa aṣíwájú kan tó sọ̀rọ̀, àlébà òkúta gidi, ọya bísmìlà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni ọ̀rọ̀ ti débì kan.
Wọ́n ní ọ̀rọ̀ ti débì kan.
Kò sí ọ̀rọ̀ mọ́.
Kò sì sí ọ̀rọ̀ mọ́.
Ṣùgbọ́n bí ó bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ sí àdúrà.
Ṣùgbọ́n tí ò bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ sí àdúrà.
Bí bọ́rọ̀ bá lọ, àdúrà ò gbọ́dọ̀ lọ.
Bọ́rọ̀ bá lọ, àdúrà ò gbọ́dọ̀ lọ.
Ká kí ọba tó ṣe báyìí.
Ká kí ọba tó ṣe báyìí.
Níbi tó yọrí sí.
Ibi tó yọrí sí.
Ká kí ọba tó ṣe.
Ká kí ọba tó ṣe.
Torí pé ètò Ọlọ́run ò yí ẹnì kankan, òun nìkan ló yí.
Torí pé ètò Ọlọ́run ò yí ẹnì kankan, òun nìkan náà lọ̀rọ̀ ẹ yé.
Ọba tó dá wa sì máa fi àṣeyọrí síbi tó wù.
Ọba tó dá wa sì máa fàṣeyọrí síbi ó wù ú.
Wọn
Ni wọ́n fi sọ, wọ́n fi máa sọ pé wọ́n.
Àṣeyọrí ibi tó bá wọ Ọlọ́run ni máa fi sí.
Ibi ó bá wọn lọ́run ní fàṣeyọrí sí.
Àwa kọ́ ni a ní àṣeyọrí bí kì í sọ Ọlọ́run.
Àwọn akọ́lá làṣeyọrí bí kì í ṣe Ọlọ́run.
Òun ló mọ ibi tó gbégbàgbégbà tí Ọlọ́run fi ní káwọ́ jáde nígbà táwa jáde. Àwa jáde tán nìyá jáde, jíjáde ìyá ọ̀sọ́ dibi tó wà nígbà tó Ọlọ́run ó sẹ̀sán ẹ̀wò ibi tó Ọlọ́run gbà yọ.
Ẹ wá wo bí tọ́lọ́run gbé òun gbà wá lọ́wọ́.
Ṣé ẹ mọ̀ pé àwa kọ́?
Ṣé ẹ mọ̀ pé àwa kọ́?
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Bí ẹ bá ti wá mọ̀ pé Ọlọ́run ní ṣe nǹkan,
Bí ẹ bá ti wá mọ̀ pé Ọlọ́run ní ṣe nǹkan, yóò wá gbà fọ́ba tí ń ṣe é.
yóò wá gbà fọba tí ń ṣe. Òkúta gidi ti wà tipẹ́tipẹ́.
Òkúta gidi ti wà tipẹ́tipẹ́.
Ọ̀sẹ̀sẹ̀ dé.
Kò ṣẹ̀ṣẹ̀ dé.
Yóò ti ṣe máa lò lọ́nà.
Yóò ti ṣe máa lò lọ́nà.
Òkúta gidi náà ni ó máa jẹ́ títí láéláé.
Òkúta gidi náà ni ó máa jẹ́ títí láéláé.
Ọlọ́run gbé gbọ́wọ́ wa ní o.
Ọlọ́run gbé bọ́ wọn ní o.
Àwọn ká ṣe o.
Àwọn kan ṣe é.
Ọlọ́run ti kádàrá.
Ọlọ́run ti kádàrá.
Pé ibi tọ́rọ̀ yá yóò yọrí sí.
Ibi tọ́rọ̀ yá yóò yọrí sí rèé.
Torí di eléyìí.
Fún di eléyìí.
Bàbá wa aṣáájú fún gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State.
Bàbá wa ṣáájú. Fún gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State.
Èmi ní kí n sọ Ọ̀yọ́ nìkan.
Àwa ní èso Ọ̀yọ́ nìkan o.
Fún gbogbo ibi tí Mùsùlùmí bá wà lágbàáyé.
Fún gbogbo ibi Mùsùlùmí bá ń bẹ lágbàáyé.
Bá ṣe kọ́ Ọ̀yọ́ nìkan ni ẹ̀ ní sọ orílẹ̀ Ìlọrin.
Tó bá yẹ báyọ̀ nìkan ni ẹ̀ ní sọ orílẹ̀ Ìlọrin.
Ẹ̀sìn wa lè jẹ́ aṣáájú Ọ̀yọ́.
Ẹ̀sìn wa lè jẹ́ aṣáájú Ọ̀yọ́.
Rárá, àwọn aṣáájú àdínì lọ́yọ̀ọ́.
Aṣáájú àdínì.
Rárá, àwọn aṣáájú àdínì Nàìjíríà ni.
Aṣáájú àdínì Nàìjíríà ni.
Nítorí pé Ìlọrin.
Nílọrin.
Ìlọrin gẹ́gẹ́.
Ìlọrin gẹ́gẹ́.
Nàìjíríà kan lòun náà.
Nàìjíríà kan lòun náà.
Ẹ wá tàtí Ìbàdàn wá sórí sí Ìlọrin.
Ẹ wá ti àtìbàdàn wá sórí sí Ìlọrin.
Èmi ní pé Ọlọ́run ò ní jẹ́ parẹ́.
Ọlọ́run
Ẹ sì ní mọ̀ padà sí ibú.
Ẹ sì ní mọ̀ padà sí ibú.
Àtòní àtọ̀la.
Àtòní àtọ̀la yìí.
Ẹ ní di yẹ̀yẹ́.
Ẹ ní di yẹ̀yẹ́.
Ẹ̀mí yóò sì ní kúrú.
Ẹ̀mí yóò sì ní kúrú.
Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yìí.
Bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Àwọn ọmọ yóò tún ju tiyín lọ.
Àwọn ọmọ yóò tún ju tiyín lọ.
Yóò wá jẹ́ pé lójú ẹ̀mí yín.
Yóò wá jẹ́ pé lójú ẹ̀mí yín.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá la hawla.
Ọlá la hawla.
Wala quwwata illa billahi.
Illa billahi.
Allahu akbar.
Allahu akbar.
Wọ́n ní torí pé èèyàn máa Al-Kùránì ké.
Torí pé èèyàn máa Al-Kùránì ké.
Bàbá wa fún ọlọ́mọ.
Bàbá sì fún lọ́mọ.
Ìtọ́ wọn láyé nù bá.
Tó wọ́n láyé nù.
Lẹ́yìn wá sí nítorí Ọlọ́run.
Ẹ̀yin wá ṣe nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá tún dọ̀rọ̀ ẹ̀tọ́ ní wọná.
Ẹ bá tún dọ̀rọ̀ ẹ̀tọ́ ní wọná.
Ọlá la hawla
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ó adúpẹ́ lọ́wọ́ bàbá wa Òkúta Gidi tí Ọlọ́run ní kí wọ́n sọ̀rọ̀, kò sí ọ̀rọ̀ mọ́. Àmọ́ mo ní láti sáré jíṣẹ́ nìkan. Màmá Dr. Abdulhakeem Abdullateef, Honourable Yẹpẹ, former Commissioner of Home Affairs, Lagos State, àwọn náà tó jẹ́ former speaker, Lagos of Assembly. Àwọn ọmọ kan tí wọ́n ń dá wákà káàkiri Ọ̀yọ́, èmi ni mo lọ kó wọn ní 2020 tí mo kó wọn lọ fún wọn nígbà táwọn nídìí wọn. Àwọn ọmọ náà ti rá Kùránì, wọ́n ṣe wà límọ̀ jẹ̀ta. Wọ́n wá pèsè orí prógámù wípé kánjọ kán gba àfáà fún ìyá tí ó kọ́ ìyá ní Àlùkùránì, àwọn ó dẹ̀ mọ́ sanwó oṣù fún un tí tó fi parí Àlùkùránì. Dr. Abdulateef Abdulhakeem, mo ti jíṣẹ́ yín o, jazakumullahu khairan. Aṣíwájú, over to you.
Assalamu alaikum warahmatullahi.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dé ládé.
Alhamdulillah.
Ká dẹ̀ ṣe àsàlátù fún aṣíwájú wa.
Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.
Àkọ́kọ́ náà, mo kí bàbá wa ọlọ́lá jùlọ, ọba ìlú Ìlọrin. Mo dẹ̀ kí àwọn ìmáàmù tí Ọlọ́run pé kí wọ́n jẹ́ ìmáàmù fún gbogbo Ìlọrin. Mo wá fi kíkí wọn, mo fi kí gbogbo àwọn àfáà tí ń bẹ níbí àtàwọn àfáà tí ò sí níbí àti gbogbo àwọn ọmọ tó pé sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Ṣe rí Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún àfáà Alifulani ni pé màá wá láti ṣàbẹ̀wò sí màmá yìí. Ẹ̀ẹ̀kan ni mo dé Ìlọrin rí, 2014. Tí bá pé mo dé Ìlọrin, bóyá plane gbé mi lọ Àbújá tó ní stopover sí Ìlọrin, ó tán. So Ọlọ́run á kádàrá pé màá padà dé Ìlọrin ní ìlú. Ẹ̀ ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi fẹ́ káwọn èèyàn tó bá ń wò wá àtàwọn tí wọ́n ń gbọ́ wá pé kí kálukú sáà máa tọrọ àforíjì fún ọba tó ní wá. Kò sí nínú ìṣesí ti tèmi.
Kí kálukú máa tọrọ àforíjì.
Fọ́lọ́ ọba lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run dáríjì. Kò sí nínú ìṣesí mi kí n fẹ́ kọ́lọ́ fẹ́ lò mí fún yàn kí wọ́n á jẹ́ kó di tí àwọn èèyàn máa gbọ́. Kò sí nínú ìṣesí mi. Ṣùgbọ́n ní tó ṣe mí ìdùnnú ni. Látìgbà tí ọ̀rọ̀ ààbọ̀ Ọ̀ṣun kọ̀bọ̀rún ṣe lèmi ti ń fọ́lò prógámù yẹn.
Prógrámù yẹn.
Tòótọ́ dẹ̀ máa ń tí mo máa ń ṣe ládùúrà náà ni pé kọ́lọ́run jẹ́ kí Islam borí. Torí mo ti ń rí àpẹẹrẹ pé ó dàbí pé wọ́n fẹ́ ti ẹ̀yìn gbèrú Islam láti ibi àwọn àfáà tẹnu wọn ò kò sójú kan.
Ìfẹ́ tẹ̀rù.
Ìwọ fẹ́ mọ kéwú, ìwọ ṣe wáàsí kan, bó ṣe yẹ kó gbé gbà kọ́ nìyẹn. Àwọn ọ̀tá tí wàá fi àlàfo yẹn wọlé sí wa lára, ṣùgbọ́n àfura. So ó dẹ̀ máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwa. Lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà, ẹ má bínú o, ẹ̀yin ò mọ iyì nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́. Ní tí ò jẹ́ ẹ mọ iyì ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ gbà ibi táwa gbà kọjá rí. Tó wáyé pé ibi táwa gbà kọjá rí ẹ bá gbàbẹ̀ ni, ẹ mọ̀ pé Islam gangan lẹ̀sìn. Púpọ̀ nínú yín ẹ mọ̀, ìmí ọmọ àfáà ni níjọ́ tó ti dáyé alif ló fi bẹ̀rẹ̀, ìmí ìgbà tó dàgbà lọ́sẹ̀ ń kàwé. So kò jẹ́ kó mọ iyì tí ń bẹ́nu Islam. Ṣé wọ́n ráwa tá a ti sẹ́lẹ̀ ní lọ rí, tá a ti jẹ orí aláǹgbá, tá a ti jẹ gbogbo oríṣiríṣi nǹkan báyẹn rí, tá a padà. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ṣé àwa nìkan là ń bẹ́ lù ú? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó yẹ pé ó lè ra ruwa ìpàdé. Tó pé tá a bá débì kan, wọ́n á ní ẹ dìde fásiwájú kó jókòó. Kò sí nǹkan tó fà á ju pé ipò tí a dì mú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo rántí pé àwọn ẹ máa ń sọ ẹ̀yà báyìí pé Umaru ó níjọ́ tí òun ti gbọ́njú lòun ti máa ń níyì. Ṣùgbọ́n nígbà tó ń di Muslim, iyì ẹ̀ wá dọ́bù dọ́bù dọ́bù.
Islam.
Ṣé òun sì lè rálìjẹ́ náà wọ̀ báyìí? Pé wọ́n lànà bí mo fọwọ́ kan balẹ̀ ọmọ àlùjẹ́ náà náà. So sẹ́mọ̀ àwọn tá a ti nágbára náà gbòòrò yẹn, nígbà tá à ń ṣe nǹkan yẹn, àwa mọ àwọn àdójúkọ tá a máa ń ní. Nígbà tó náà sọ pé ká padà wálé, ká dúró sójú ọ̀nà tá a wà, a rí i pé a nǹkan bẹ́ẹ̀ ní Islam.
Allahu Akbar.
Ní tí ò náyàn wàhálà kankan. Ẹ bá fẹ́ ṣàṣejù lónìí, 1 hour ló fi ṣe àdúrà, ṣé ìwọ lọ pa Jésù? Tó ọkàn ẹ lásán gan tó ti rò ó, Ọlọ́run ẹ̀ ti gbọ́. Èmi máa ń nígbàgbọ́ ẹ pé àfọ àdúrà tí n bá ṣe ni òun gbà. Torí tí sọ fọlọ́ ni pé àbí tí n bá pa nǹkan míì mọ́ ọ ní kọ̀kọ̀. Ìwọ lórí kọ̀kọ̀ mi, ìwọ lórí gbangba mi. Nígbà lómi ọba wa máa sọ níta, èmi ewu bẹ̀.
Problem ẹ̀.
Níjó ni wọ́n ní à ó ti kú. Ẹ̀dọ̀ ṣé ẹni tó ti kú ṣẹ́ máa tún fọ́, ẹni tí ò ti kú ṣẹ́ máa tún fọ́ rẹ̀. Wọ́n ló sìkì, wọ́n gbé lọ Ghana, wọ́n gbé lọ Togo, wọ́n gbé lọ China, wọ́n gbé lọ India. Àwa ni.
Alhamdulillah.
Torí pé náà wọ́n lọ pé tí wọ́n ń sọ yìí kò rí bẹ́ẹ̀ o, wọ́n sì mọ̀ pé ò rí bẹ́ẹ̀. Àfi tí n bá pa nǹkan mí pọ̀ mọ́ ọ ní ẹ̀gbọ́n wọn lójú ọ̀sẹ̀ mọ́ mi lára. Tí n bá ti mú nǹkan mí mọ́. So nígbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ ìyá ẹ̀ lórí ìgbà yẹn, àdúrà mi náà nípa kí ẹ̀ sì jáde kó sì gbà sílá. Ẹgbẹ́ tọ́lọ́ wá gbàdúrà èèyàn. Sẹ́yìn ọ̀pá mọ́ra. Àfẹ́sọ̀ kí n dàgbẹ́ lọ́wọ́ pé ìyá yẹn mọ̀ ti gbà sílámù kí mo kọ́kọ́ wí.
Allahu Akbar.
Wọ́n ní àlùfáàní yóò Mo ní màá pe Àlùfùlání nísìn nísìn nísìn. Ìtumọ̀ rẹ̀ tí ò yé anybody nìyẹn. Ṣé wàá rí ẹ tó gbọ̀n kankan? Àwọn téèyàn jọ ń sùn, téèyàn jọ ń jí nígbà míì, wọ́n á máa fẹ́ ní bùkátà sọ́dọ̀ èèyàn. Ṣùgbọ́n nígbà tó náà bá ti rán èèyàn sí wọn, èèyàn tó ẹ tí bóyá ìyàwó mi ń bẹ lọ hospital náà tó ń tẹ̀lé ìlẹ́tọ̀ fún ní bíi 5 million pé lọ fẹ́ nìkan, ó sì ní di 5,000 nígbà tó lóun rán èèyàn sí.
Ẹ̀kọ́ nù.
Tí Ọlọ́run bá ti rán èèyàn sí yẹn, tá a bá wo iye àwọn list tí gbẹ́wájú èmi nínú àwọn tó ní ìdí ẹ̀, ẹlòmíì ní ìdí common 50,000, tọ́kàn mi ò tiẹ̀ ní lọ bẹ̀.
Tí ó ń gbọ́ báyìí.
Tọ́kàn mi ò ní lọ bẹ̀. Nígbà tó náà ìyá tá a promise nílé ní ìsìn, ṣé a ti ń kọ́ ní ìsìn ni tá a ti ra mọ́tò fún ni? Ṣùgbọ́n àmọ̀ tó bá ti ń ṣe é bọ̀ látẹ̀yìn ò ní padà yóò ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ìdùnnú yẹn àwa lè fi bò tó ló jẹ́ èmi ń pè àwọn máa ń ṣe program dáadáa. Tí a bá fẹ́ dá sí program àwọn ìlànà, ẹ má sọ fẹ́ nìkan kan,
Àṣírí.
ẹjọ́ ẹ má sọ fẹ́ nìkan kan, ẹ má dà kọ mi. Ṣùgbọ́n eléyìí ó yẹ ká dà kọ. Tí nǹkan mi bá tó wà, ó yẹ ká tó ṣe, ó yẹ ká tó ṣe.
Alhamdulillah.
Gbogbo àwọn tó ti wá sọnù bẹ́ẹ̀, àfi ọlá àsìkò àfi bí Ọlọ́run, wọ́n lọ sẹ́rí wọn padà, wọ́n lọ sẹ́rí wọn padà. Sẹ́rí nínú ọgbà táwa bí ọmọ títí ń sọ̀rọ̀ títí ń lọ jọ́bẹ̀ jẹ ẹlẹ́sẹ̀, ìyá ẹnìkan ló mọ̀ jù lásìkò tá a wà yìí. Ọmọ ju gbogbo wa lọ, abẹ́ mọ̀ jùlọ, ṣé ọmọ jùlọ kò sẹ́ni náà tó gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, Ọlọ́run ti fojú fò ó. Ǹjẹ́ kẹ̀ máa ṣe mọ̀mọ́ ṣé ẹgbẹ́ mi o, tẹ́ bá ti rántí àwọn àìsí tẹ́ ẹ ti ṣe, ẹ máa banújẹ́ lórí ẹ̀, ẹ máa jẹ́ kó parí pé èmi náà Tẹ́lẹ̀ mi bá pè mí ló mọ̀ lù mí tiẹ̀ fẹ́ dáhùn.
Ni mo ṣerú nǹkan báyìí.
Tẹ́lẹ̀ mi mọ̀ pé gbọ́n mọ̀ lù yẹn, ah, ọ̀làgbàrà dé ìdálé mi ọ̀dọ̀ sí fọ́ wa nì mọ̀ká sọ pé èèyàn sọmọ líle tí bá sọ̀ túmọ̀ tó gbé mi dé Ìlọrin nígbà tí mo wá 2014, ẹ yànnà nígbà yẹn, ẹ ti gẹ̀ẹ́tì fún àwa jalè, àwa ti fọ́ wa nẹ̀, àwa pààyàn, ṣùgbọ́n kéèyàn tẹ̀lé olóṣèlú, a máa ń tẹ̀lé olóṣèlú. Tó ká wá bára wa láàyè tá a wà léni, ṣé ọgbọ́n ni, ságbára ni, sówó ni? Gbogbo ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ dúró tí ẹ̀mí èèyàn tó ń bẹ́nu ìlú ni. Tó kò sí nǹkan tó mú yín mọ́ péyàn ní ju ipò yẹn àti béèyàn ṣe ń lọ ọ́fíìsì yẹn. Tó mo bẹ̀ yín mọ̀mọ́, ẹ máa ṣe é fan kó mọ̀ ló ń kà, ẹ dẹ̀ máa banújẹ́ lórí àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, tẹ́ ẹ náà wọ́n bá kìíní Ọlọ́run ọ̀dẹ̀ fẹ́ mo dẹ̀ sí Ọlọ́run ti forí jì yín o. Ṣùgbọ́n tẹ́ wá máa sọ àwa kò sára táwọn ọ̀darí tẹ́ máa sọ bí ìyẹn Ọlọ́run fẹ́, ẹ máa banújẹ́. Tẹ́ bá ti tọ̀rọ̀ bá gbàgbẹ́ lọ, ẹ sọ pẹ̀lú payọ̀ Ọlọ́run, Ọlọ́run tóbi lọ́ba o, ìmíràn lọ́lọ́run á yí padà báyìí lágbà tá a fi wà níbi ìranù tá a ṣe yẹn. Tó bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀ nìyẹn, ẹ wà máa banújẹ́ lé lórí, Ọlọ́run sì dáríjì yín. Gbogbo àwọn tó kù náà wọ́n mọ ní àdẹ̀ ní agídí kankan tá a fi lè fààyàn wọlé, àfi kéèyàn fínú fídọ̀ kó ṣe é ló fi lè rí ṣe. Gbọ́dọ̀ bá ní agídí, ẹ wo wáàsí tẹ́ ẹ ṣe fún wa pé ẹnìkan ó máa bú ànábì, kò sí tí èso ń pa ànábì. Nígbà tí ànábì pàdé ẹ̀, wọ́n ti pàdé ara wọn àwọn méjèèjì. Ó lè wà ànábì ọyá wòkè wọlé, tani ọgbọ̀n lẹ́gbẹ̀ẹ́ orí rẹ lónìí? Ànábì ní Allah, ìdáwọ́ rẹ̀ sì bọ̀lẹ̀, ànábì sì mú. Ànábì ní tani ọgbà ọ náà lẹ̀, ọba ń bẹ̀bẹ̀. Ànábì sì gbé ìdá rẹ̀ ní lọ́wọ́ pé gbà.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n yọ̀ǹda rẹ̀ máa lọ.
Sallallahu alayhi wa sallam.
Ó délé tán ló wá ronú lórí ìṣesí yẹn. Gbà ànábì yẹn lágbára kó pa ní mọ́mẹ́ǹtì yẹn, kò wá pa òun dájúdájú, ẹ̀sìn lẹ̀sìn yẹn. Wá lọ bá ànábì, wá lọ gbà fún ànábì.
Sallallahu alayhi wa
Ànábì wá sọ fún ànábì pé kí ló dé tó pa òun gbà tá a pàdé yẹn, tó fọ́ọ̀sì òun pé kó ń gbà Islam? Ànábì ní lè fọ́ọ̀sì tí ó ti bá fọ́ọ̀sì ọgbà, ṣùgbọ́n kò ní dénú ẹbí eré.
Torí pé mo fẹ́ pa ọ́ ni.
Ẹ̀ẹ́ ló fi gbà á. Ṣùgbọ́n ní ìsìn wọn lọ wá fún ara rẹ̀, pẹ̀lú ọkàn mi wá balẹ̀ pé o ti di mùsùlùmí lódodo.
Allahu akbar.
Tó bẹ́ẹ̀ ni ti ìyá ìnáà ṣe rí. Ṣé wàá rí táwọn yẹn bá fún yín ní nǹkan, ẹ̀rí báwọn bàbá yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn wẹ àwọn 11 kan sí Islam níjọ́ kan ṣoṣo.
À ń wẹ àwọn mẹ́wàá kan, 17 kan. Ọlọ́run ló kádàrà pé bí tí yóò ṣe rí nìyẹn. Tí nǹkan tí mo sọ yìí, àwa tá a dúró ìnáta bá sọ nǹkan tó ju wa ti rí, nǹkan tá a ti là kọjá rí, ẹ ọmọ wò pé Ọlọ́run mà kẹ́yìn. Àwọn èèyàn ti kú wàláì fún mọ́bìnrin àlàsí, ẹ bá kú sórí ẹbọ ṣíṣe, iná ní lọ, iná ní lọ. Ẹ bá kú sórí kó mú nǹkan ní ìpọ̀ mọ́ba tó ní ń wọ náà lọ ní straight. Ṣùgbọ́n tó bá jókòó, ẹ̀wọ̀ ẹjẹ́ ṣe wá sí kan fún yín mọ̀. Ní ìjọ kan, àwọn ọ̀rẹ́ méjì kan wà. Àwọn ọ̀rẹ́ méjì yẹn, ìkan lówó, ó ní gbogbo nǹkan tó lọ́ọ́ máa ṣe fún yàn, wọ́n wá jẹ́ tí èsì lọ. Ìkejì ò ní nǹkan kan, tó bá fẹ́ jẹun yóò dọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kó tó jẹun, tó bá fẹ́ sanwó sukùl àwọn ọmọ yóò dọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kó tó lè san. Wọ́n wá dọ̀dọ̀ ọjọ́ kan, òun sì sí náà, ntí èsì náà yẹn ló lówó, ló ní gbogbo nǹkan.
Wọ́n sì ń sin náà.
Ó wá padà, ntí èsì náà yẹn, ó wá sùn, ó wá wà lórí bẹ́ẹ̀ni, ó wá rò pé ah, kí láǹfààní ayé tó ń wá, àwọn ọmọ òun, òun ò rí wọn tọ́, ìyàwó òun gan tó wọn bá dọ́dọ̀ ya ọ̀rẹ́ òun, òun ò ní jẹun, kí láǹfààní tó bá dọ̀la sílẹ̀ bá mọ́, wọ́n gbọ́dọ̀ ọ̀rẹ́ òun lọ, kódà àwọn ọjọ́ máa sin tí ń sìn yẹn, kó ní òfin gèfè rí bíi tiẹ̀.
Ọ̀rẹ́ òun jẹun tó dáhùn sí. Gbàgbọ́ pẹ̀lú wa.
Bí ṣe ń rò ó ní ọ̀rẹ́ náà ń rò ó, ọ̀rẹ́ ọ̀jọ̀
Wọ́n ló ní
ọ̀rẹ́ tí ó lówó yẹn, táwọn ẹlò náà ní ìrònú pé gbogbo tó ní tí kú bá tiẹ̀ wá dé, kí òun fẹ́ wí fọ́lọ̀ tílẹ̀ bá ti mú wọn lọ bọ́ọ̀rẹ̀ òun tí ò lówó, wọ́n da owó òun gbogbo tó ní méjì fún àwọn ọ̀dọ́mọ ẹni kọ́kọ́ ní ìsìlámù bí wọ́n ṣe ń ṣe kó náà máa ṣe.
Adé mo lòun fẹ́ lòun fẹ́ ṣe. Allahu Akbar.
Ọlọ́wọ́ á ní mọ̀láìkà sàyẹn lọ gbẹ̀mí àwọn méjèèjì, àwọn akú. Àwọn mọ̀láìkà wá dé, mọ̀láìkà náà ná ó gbé tí ń kírun, mọ̀láìkà àlùjọ náà ó gbé tí è kírun. Ọlọ́wọ́ á sì pàyà hàn pé eléyìí tẹ̀ rò pé ń kírun yẹn, àwọn ìṣẹ́jú kan tó fi rò pé ó fẹ́ fi ìsìlámù lẹ́yìn náà ní pupa òun ẹ̀ ló kúrò lórí kò sí èméjì inú lọ́ní lọ. Ntí ọ̀rọ̀ akírun orí tó gbà wẹ̀ tọ́kàn rò ó lọ́kàn tó fẹ́ gbà Islam wá dé bá síbẹ̀, kè kírun kè gbà wọ́n.
Ti gbéra Ìsìláàmù
Ọlọ́run á lọ mọ àlùjọ náà ní gbogbo owó fi lọ sọ́ra wa níbi èròkèrò ẹ ibi ẹjọ́ lọ́gbà Islam náà ẹ kínní kan tẹ́ bá ń wò yìí, ẹ fẹ́ sí tọ́lọ̀ ọ̀ràn yìí.
Allah.
Allahu akbar.
Ẹ tá a pilẹ̀ ṣẹ̀sìn tó fi ẹ̀sìn lé wa lọ́wọ́, wọ́n lè bú ẹnì kankan tó, wọ́n lè bókọ ẹnì kankan tó tó jẹ́ tó.
Allahu alayhi wa sallam.
So kí wọ́n ní wọ́n bu àwa ẹ̀ tó bá ṣe bú wa yẹn, a tún fi ní rìwọ́ọ̀dù wa tó fi ń pọ̀ síwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o,
Allahu Akbar.
Tí wọ́n bá bú wa gbọ́ yẹ ká máa fura ẹni pé kí ni ṣẹlẹ̀.
ilé ìtàn bú wa.
Wọ́n gbà sẹ́ ìyá.
Ẹ̀sìn gẹ́gẹ́ báyìí ní ìsìn, ìjọba bá ti mú nǹkan lọ́wọ́ pọ̀ dáa, làwọn kan sì ẹ̀bí.
Ọ̀rọ̀ tí ò ló mú dání gan.
Àwọn kan ó sì sọ pé ó dáa, ọba tó níwá gẹ́gẹ́ kí ni wọ́n sọ pé tí wọ́n bá sọ dáadáa pọ̀ náà ni wọ́n ní ṣe nǹkan mi yàtọ̀ sọ́nà. Tó pé wọ́n fẹ́ gbé ọgbẹ́ gbàgbọ́ mẹ́pẹ́ bóyá ọ̀rọ̀ àwọn bọ̀ sí i náà fi fọlọ́lẹ̀ náà fi lọ. Kò sẹ́ni tí ọ̀bọ̀ pọ̀ náà wà, ọwọ́ àkú bí ó sì máa sìn, ó sì tún mọ bí ó sì sìn, ṣùgbọ́n kò fẹ́ sìn torí pé ó mọ̀ pé agbára ń bẹ níbì kan tó fi lè rí tó ń wá. Tó mọ̀mọ́ ẹ ti bọ́ sójú ọ̀nà o,
Alhamdulillah.
ẹ ti bọ́ sójú ọ̀nà o. Bọ̀ tó bá jẹ́ pé wọ́n sọ nǹkan kan fún yín ni wọ́n fi rò pé kínní bẹ́ẹ̀ máa ṣe tí ò dénú yín tán yányán, ẹ pe àwọn àfáà o. Ṣé lásìkò tẹ́ wà ẹ́ mọ̀ rí oríṣiríṣi àdójúkọ, wọ́n fẹ́ lè faṣọ ya mọ́ yín lọ́rùn, ẹ̀yẹ máa rẹ́rìn-ín torí pé kí ni kò wọ́pọ̀ ní ẹ tó máa rí irú oore ọ̀fẹ́. Ẹ gbàgbé ilé, ẹ gbàgbé owó, ẹ gbàgbé mọ́tò, ọwọ́ pẹ̀ kan tí ẹ rí oore ọ̀fẹ́ pẹ̀ padà sínú Islam.
Àwọn kan sùn kan tí mo ní sí.
Oore ńlá lọ́lọ́run ṣe fún yín o. Ọlọ́run wà ní ra yín láre, Ọlọ́run ní fi ibi pa yín, Ọlọ́run ní jẹ́ ìtara ẹ tó jẹ. Tí wọ́n bá fún yín 10 billion tọ́lọ̀ ọba fi báríkà sí ìlú ìṣẹ̀tàn. Gbogbo àwọn tá a dúró tà ńlá ti jẹ́ nǹkan nínú tí bàbá wa ló fún wa lówó ṣe bó ṣe jẹ́ gan òye nìkan kan. Níjọ́ tó àbá àlùfáà ní kúrò ní Ìlọrin, ọgbẹ́kọ̀dé kò ní
Bẹ́ẹ̀ ni o, mo gan ni o, mo gan ni à,
lé mọ́tò ń fa sàárè tẹ̀lé lónìí.
mo gan ni.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yẹ àbá àbíbù ni kò sí ẹ̀sìn tí wọ́n mú àwọn lẹ́bù, wọ́n mú Wọ́n lẹ̀ jù lónìí ní ìsìn àtọ̀tà àtọ̀rẹ́ ìjọba, àtọ̀tà àtọ̀rẹ́ ìjọba. Ẹ̀yin kọ́ Ọlọ́run ni kì í dẹ̀ sí mímọ̀ sí wa. Tó lè ta wá sí fún yín, a fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ bọ́ sínú ayé ni, pé ìgbà tẹ́ ẹ ti ń bọ̀ tẹ́lẹ̀ yẹn, èèyàn sí mọ́tò wọ̀ ni. Ẹ wá ní mọ́tò dúró dúró bí wọ́n ọkọ̀ ibi tí mò ń lọ.
Ó wọ one chance.
Ẹ wá padà wọ mọ́tò ibi tẹ́ ń lọ, ẹ ti wá débẹ̀ báyìí. Kọ́lọ̀ jẹ́ gúnlẹ̀ ayọ̀. Àtẹ̀mí àti kọ́lọ̀ jẹ́ gúnlẹ̀ ayọ̀, kọ́lọ̀ jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Gbogbo ẹni tó bá wá mọ̀ lọ́kàn rẹ̀ pé tóun bá ti dénú ilé, òun tó ní nǹkan míì tó ń ṣe, kó ronú ọjọ́ tí ikú ògbójú rẹ̀. Èèyàn ní máa fi atẹ́gùn Ìsìláàmù mí, kó máa fi Ìsìláàmù ṣẹwà, kó máa fi ṣe yìí, kó wá ní nǹkan kan kọ̀kọ̀ tí ń ṣe. Ló burú jù o. Ọlọ́run bá kókó sẹ́ni kọ̀ọ̀kan wa ní wọ́n dẹ̀ bá wa kẹ́ gbogbo àwọn bàbá wa tó ti lọ. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé nìkan bẹ̀ tí ń jànà bí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ni ìmọ́lẹ̀ wọn lọ́tàdé gbogbo ara ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́ bá wa kẹ́ gbogbo wọn. Kí àwọn bàbá ẹ bá wa fi nǹkan lé táàkì tó yẹ pé gbogbo àwọn bàbá àti bàbá tèmi náà ní ọmọ bàbá ẹlòmíì náà àtàwọn àfáà tí wọ́n gbé Ìsìláàmù dúró, àdúrà àwọn àfáà yẹn ló gbàdé bí ilé ni. Wọ́n ní ká má sọ mọ́, kò sí bá sí ní máa sọ torí táwọn bàbá fi sí wa lẹ́nu. Wọ́n ní kọ́lọ̀ ọba kó paná adẹ́bọ rẹ̀, ó gbé Ìsìláàmù ga, ó sì ṣe é, wàláhì ó sì ṣe é, ó sì ṣe é. So ẹ wá bá a ṣàdúrà fáwọn bàbá yẹn tó ti kú, àwọn tí ń bẹ láyé náà, kọ́lọ̀ ọba kó jẹ́ káwọn náà ṣe ra rẹ̀.
Fati alẹ́ bá filẹ̀ àti kúrò alẹ́ dàpọ̀, àmọ́ síwájú yẹn torí pé ẹ máa sọ́ọ̀rì mo kí lọ́ọ̀yà, mo ń mọ́nítọ̀ àwọn kọ́mẹ̀ntì kan, màmá yìí dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé àá ti o ti pa tẹ́lẹ̀, àì bá má pa á, no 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 no, ẹ̀rọ kò sí wàhálà, ẹ̀ bá ti má pa á kọ́ mọ̀ fúnra rẹ̀, ẹ̀ bá ti má pa á. Màmá yìí láti sọ̀rọ̀ Islam tẹ gbà yá ti sọ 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 but àwọn èèyàn ò, ẹni tí ó gbà ó gbà, ẹni tí ò ní gbà kò ní gbà, ṣe understand? But a ní láti máa tún sọ náà ni. Adúpẹ́ lọ́wọ́ aṣíwájú akí lọ́ọ̀yà wa, chairman gbogbo àwọn lọ́ọ̀yà rèé o ní Kwara State, Muslim lawyer in Kwara State. Yeah.
Barrister Dr. Ahmad Saddam.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún àmúdání torí àwọn tó wò ó ti yé akí wọn. Màmá, Islam tẹ gbà yìí, Islam tẹ gbà, ṣé wọ́n force yín ni lẹ́fi wá gbà á? Ṣé wọ́n force yín ni?
Sẹ́rí apá Fúlàní gbogbo yẹn sọ̀rọ̀ pọ̀ ni.
Náà. Ok.
Tá a bá force wọn, àpọ̀ káwọn náà lọ force ẹlòmíì náà ṣe. Mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀ bá ọmọ wọn kéwú àtẹwọ́ padà ní.
Sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni ká dá lọ́wọ́ èèyàn.
Wọ́n yá bísímìlà, ẹ bá mi bá tí àyíká
Àpọ̀sí ẹ̀ náà nìyẹn kọ̀ọ̀kan nìkan.
Ilé
Káwọn náà lọ bọ́ọ̀lù mùsùlùmí tó
sọ̀gbọ́n afọ́ọ̀sì ẹ̀ náà nù lọ headquarter àwọn ọlọ́pàá lọ bọ́ àdúgbò lọ kóòtù
Kọ́lọ́ ní kóòtù náà bọ́ sí àpàdé
ẹ máa ṣàdúrà yìí, ẹ ṣàdúrà.
Ẹ jẹ́ kí lọ́ọ̀yà sọ̀rọ̀ ní.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ilé ìwà tó méjì tí wọ́n fún ẹ tó ti jẹ ojú tó ti gbẹrẹ tó ti gbẹ.
السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọgbà Mùsùlùmí ẹ̀ tí wò wá káàkiri ayé yìí. Èyí tá à ń ṣe lónìí yìí àti èyí tá à ń ṣe látẹ̀yìnwá, à ń fi ń dá gbogbo ayé lójú pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó létò ni, ẹ̀sìn tó ní òfin ni, ẹ̀sìn tí ń sì ń tẹ̀lé òfin ni.
Torí sí bàbá bẹ́ẹ̀ ló wọ̀n sẹ̀ kankan mọ́.
Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi ní bá jàgídíjàgan nínú tá à ń bá ń ṣe.
Wọ́n ní wọ́n pè é, wọ́n lè jẹ́ kí wọ́n ṣe kí ni ó
Létò létò lètò Islam, òun sì ni ẹ̀sìn wa. Òun ló tún fa pípé wa síbí lẹ́nìí láti fi hàn gbogbo ayé wípé ìyá wa, ìyá alálùkùránì, wọ́n ti di mùsùlùmí sàn án.
àwọn mú wọn ti
Àwọn èèyàn, àwọn mùsùlùmí tààrà lẹ́rí tá a pé tí wọ́n yìí, à ń sì jọ sin Ọlọ́run ọba Allahu. Gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa ṣe wílẹ̀ kan, ní tó bá wu kálukú kó lọ wí. Lan yarda ankal yahudi wala nasara. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله. لن يرضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. Tá a bá yọ ojú wa kalẹ̀ lé wọn lọ́wọ́, bàbá kò lè tẹ́ wọn lọ́rùn.
Kò lè tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run ọba wa ló tẹ́ wa lọ́rùn. Ọlọ́run la sì dúró tí mọ́mọ́ wa bọ́ ti wí fún yín. Ẹ jẹ́ ká tẹ̀lé. Mo ṣe rọ́gbà mùsùlùmí káàkiri orígun mẹ́rin ayé. Ẹ dákun, ẹ̀sìn wa tó ní ètò tá à ń tẹ̀lé ní ẹja tẹ̀lé. Látara kí lá máa wí sórí afẹ́fẹ́, kí lá máa gbé nígbésẹ̀, kí lá máa kọ sórí ẹ̀rọ ayélujára ara wa. Alukurani ní kí alùpùpù sọ ẹnu rẹ̀, ní tó bá fẹnu rẹ̀ wí, tó fi tí ẹ gbọ́ àti tó gbogbo oríkèé rẹ̀ ṣe, Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ o. Àmọ́ gbogbo ibi tó bá ti fẹ́ ta aṣọ rẹ̀ sí Islam àti Mùsùlùmí lára pẹ̀lú ògo Ọlọ́run, ìtọ́lọ́run ti rẹ̀ ní káwọn lọ kẹ́kọ̀ọ́ òfin nù. Ẹ máa pàdé wa ń bẹ̀. Salamu alaikum wa rahmatulahi.
À ń lọ sọ́dọ̀ bàbá Imam Báyàbí.
Ti ṣe fún bàbá wa Alfulany tọ́lọ̀ fi ṣe agbátẹrù ètò yìí àti gbígbàdúrà tí ń bẹ lára ẹni tí ń jẹ́ alága gbogbo lọ́yà mùsùlùmí Kwara lápapọ̀, Dr. Barrister Ahmed Saddam Fagba, àti ọ̀rọ̀ wa alága rọ́ọ̀dù tọ́sọ̀rọ̀ Ulama àti gbogbo jàmá mùsùlùmí tájọ́ mẹ́ńbí àti gbogbo ẹni tí ń gbọ́ wa. Èyí tó ṣe pàtàkì láṣàmì rẹ̀ ni pé ojú àánú Ọlọ́run àti àmójútó ẹ̀ àti ìmọ̀nà rẹ̀ Ọlọ́run má kà kúrò lára wa. Gbogbo ọdún tí kálukú dé báyìí, Olúwa jọ̀ọ́ jàre, Ọlọ́run jẹ́ ká máa ga sí i. Gbogbo dáwọ́lé kálukú wa, Ọlọ́run máa fà àlùbáríkà sí i. Ọ̀la àmín. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
الرحمن الرحيم مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين. Àmì aládàásà, bàbá wa síwájú, wọ́n ní ká ṣàdúrà fún àwọn tó bí àwọn àti tó bí gbogbo wa náà àti gbogbo àwọn àgbàlagbà. Àwọn tí wọ́n ti lọ́nà àwọn àfọ́ àwa, Olúwa dákun gbogbo wọn lápapọ̀, Ọlọ́run máa ṣàlékún kẹ́ wọn. Máa ṣàlékún kẹ́ wọn. Gbogbo ẹni bá wà kù fún wa lágbàlagbà ló fi àbílà àfọ́ àtòkù báyìí, Olúwa máa tọ́jú wọn sí. Àmín. Àtàwọn àbẹ́yìn Ọlọ́run jẹ́ máa pẹ̀lú gbogbo ní àwọn ṣe bẹ̀rẹ̀ ọmọ àmín.
Kẹ́ṣì, gbogbo ìgbà tẹ́ bá ti pè mí, tẹ́ bá ti pè mí lẹ́ẹ̀kan tí ìbá ti gbé, ẹ má pè mí mọ́.
Àná ní mọ́tò wa ní ìlú ta sí ìyàwó wèrè náà yà ọ́.
Tyson.
Ẹ rárá, ìyá ta ló mi sọ bùkẹ́. Wọ́n ní ìyẹn yóò sì gbọ́dọ̀ ìyá mi ìwà pàdé ní sísè sọ́nà àti mi ìpàdé ní ìwà wo ara mọ́tò.
Èmi náà wọ́n lè mí gan ọ̀rẹ́ èèyàn wà láì. Ismail, bá mi pé kí ló bẹ̀rẹ̀ jẹ́ kí n end live.